Wọn o, ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá tó bá ní làákàyè, gbogbo ọmọ Yorùbá torí ẹ̀ bá pé, torí ẹ̀ fa epo, gbogbo ọmọ Yorùbá alálùbáríkà kò ní tẹ̀lé wọn. Ẹ má bá wọn ṣe pátápátá tí wọ́n ń ṣe o. Ẹ má bá wọn lọ́wọ́ sí, ẹ má tẹ̀lé wọn. Ọmọ Yorùbá, ẹ má tẹ̀lé wọn. Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn. Why Nigerians are busy fighting for their gods, why Nigerians are busy fighting for religions, tí wọ́n ń fọra wọn nígi lórí, tí wọ́n ń kóra wọn lọ station, tí wọ́n ń lọ sílé ẹjọ́, tí wọ́n ń pawọ́pọ̀ bára wọn jà. Ìwọ ni mùsùlùmí, èmi ni Kírísítẹ́nì, ìwọ ló níṣẹ̀ṣe. The Ghanaians are busy making good money, cool money, ẹgbẹ̀lẹ́mùkú owó, gbáǹkọ́gbì owó. Gbé ojú ẹ̀ sókè kó wo fídíò tó ń wò lẹ́gbẹ̀ẹ́ mi. These are Ghanaians tí wọ́n ń ṣe oko, iṣu oko wọn ní. If you are in America, you will know what I am talking about. Àwọn iṣu yìí làwa ń jẹ ní America tí wọ́n ń gbìn ní Ghana. Àwọn Ghana tó jẹ́ wípé Nàìjíríà ni wọ́n rí gẹ́gẹ́ bí London nígbà kan, Nàìjíríà yìí ni wọ́n ń wò bí Amẹ́ríkà nígbà kan. Nàìjíríà yìí ló jẹ́ abroad fáwọn Ghanaians nígbà kan. Abọ́ tó ń jò, garawa tó ń jò, ike tó ń jò làwọn Ghana wá ń ṣe buy puff-puff, buy buns ní Nàìjíríà. Ṣùgbọ́n wọ́n ṣí làákàyè wọn sílẹ̀ nísìn. Wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló kàn. If you are correct original ọmọ Yorùbá àtàtà, má bá wọn jà sí ọ̀rọ̀ ẹ̀sìn o. Má jà fún Ọlọ́run kankan. Let Ọlọ́run jà fúnra ẹ̀. Ebi ń pa wá ńlẹ̀ Yorùbá. I believe we should join hands together láti mọ̀ wípé ebi tó pa Yorùbá ó kọjá ọ̀rọ̀ ẹ̀sìn. If any Ọlọ́run tó ń jà fún cannot come down and support you láti make sure pé dìríkà rice di ₦200, then do the needful. N tó yẹ kó o ṣe ni kó o ṣe. Iṣu tó ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, mo máa ṣú ẹ̀ fún ẹ, pálí ẹ̀ ní. Màá sọ iye tó wà nínú ẹ̀ fún ẹ, iye tá a rà níbi bíi. Small times now, Nigerians will be going to Ghana láti lọ ṣe ọmọ ọ̀dọ̀. Wọ́n tiẹ̀ ti ń ṣe. Kódà mo tún gbọ́ pé àwọn Ghanaians ń deport Nàìjíríà. Nigeria is a futureless country. Ó ń bínú, kò sí future fún Nàìjíríà. Àwọn olórí ti mọ̀ wípé òpònú làwọn ọmọ ẹ̀yìn àwọn. Wọ́n wá sọ ẹ̀sìn di àgbàdo, wọ́n dà sínú agbada fún wọn, wọ́n ní kán máa yán. Wọ́n ti mọ̀ pé tó ní làákàyè ò pọ̀ nínú àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn lẹ́yìn. Wọ́n ní kán máa jà fọ́lọ́run tiwọn. Náà gbé ojú ayọ̀ sókè. Màá kọ́kọ́ fi fídíò méjì kan hàn ẹ́ ná. Ó yẹ máa shock ẹ sí. Ìwọ tó bá jọmọ Yorùbá àtàtà, dire kúrò lẹ́yìn àwọn tí wọ́n ń jà fún ẹ̀sìn. Wá bó o ṣe máa jẹ, tó o ṣe máa yó. Bá a bá ṣayé àní ṣọ̀run. They keep on preaching ọ̀run, ọ̀run, ọ̀run to you. Tíyà bá jẹ́ débì kan láyé, kò sú ọ̀ pé wàá rọrùn wọ̀. Ebi á pa ẹ́ Nàìjíríà, o ò ní rí ẹnikẹ́ni tó máa fún ẹ lówó. Ṣùgbọ́n bá ti dọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n á gbé ẹ sórí àtẹ, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gba owó fún ẹ. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ náà na game. Oníkálukú ń jà fápò ara ẹ̀ ni. Jàfójò kan ò sí mọ́, jàfórí ara ẹ̀ ló kù. Wá wo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí ò dẹ̀ sí justice. Wàá tún gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá ọlọ́pàá kan, ẹ̀rọ á bà ẹ́. Now, Nigeria is not for us. How many times will I tell you Nigeria is not for you? Now watch this.
Good morning, Nigerians All over the world.
Morning.
This is a farmland somewhere around Ijebu-Ode in southwestern part of Nigeria. As you can see from this video, this is a maize farmland. We planted maize on this particular farmland last month. That is about one month ago now that we planted maize on this farmland and it has germinated.
As at yesterday evening, I was still on this farmland, weeding, because it took some period for us to experience rainfall here. And eventually when it rained, we were happy that, oh, thank God, we are going to let weed, so we are going to have a bumper harvest. On getting to this farmland this morning to resume work, I realized that there had been an invasion of cattle by some Fulani herders. They brought in their cattle. As you can see, these are their footprints, and this is cow dung. As you can see, they came in overnight. These are some of the scarecrow that we put on the farm to prevent attack of birds. They pull it down, you can see. So they ransacked the entire farmland and destroyed it. So you can see, these are their footprints, and these are cow dungs everywhere. Look at it. Look at it. Because of the current situation we are experiencing in Nigeria, that we are experiencing serious hardship and hunger. Some of us deem it fit to make use of all the available lands in our neighborhood for crop farming, so as to ease our long suffering. But here is what we are getting in return. Some few years back, a particular government tagged Nigerian youth as lazy.
Lazy Nigerian.
They said we are lazy. Majority of us are university graduates, some of us from other higher institutions of learning. We are not lazy in Nigeria. Nigerian youth are not lazy, for crying out loud. It's just that we suffer all forms of oppression, intimidation from people in authorities and people like this. These are the kind of oppression that we get. Look at the entire farmland that has been brought down. Look at it. Fulani herdsmen.
Ṣùgbọ́n tó pè é.
I always hear about this kind of thing, but this is the first time I'm experiencing it. If you are in my shoes, would you be encouraged? Won't you be demoralized? I've worked there day and night just to make things happen.
That's a question.
See, they ransacked the whole place, destroyed everything here. Just look at it. They have their grasses in other parts of this land that they can take their cattle to feed. But it's like they always derive joy in attacking crops that the farmer is using to survive.
Ìkà ni wọ́n.
See, These are the crops.
Kábíyèsí Ọlọ́run.
See how they destroy them. Look at it. See, they uprooted where they can uproot and they graze. Look at it. These are crops already that have already germinated. See, look at everywhere. See their footing. See how they attack the whole place overnight. And even when you meet them to take their cattle away, they are going to attack you. They are equipped to bring out guns or come out with sword. And even when you take them to police station or trying to, they always have their way against the farmer. You understand? So the farmer is always at the receiving end. That is the kind of oppression we are getting from Nigeria. So if you are a Nigerian and you stay in anywhere you are abroad, please let this video go viral.
Ẹ jẹ́ ó go viral, ẹ share.
Let it get to other parts of the world. This is the kind of oppression, this is the kind of intimidation, this is the kind of ill treatment we are getting from our leaders, from our so-called fellow countrymen. Here is it, please. We cannot kill ourselves now. You people have decided to mortgage our future, but yet we just want to survive, having something to eat so that we can live.
Ìtí Nàìjíríà dé dúró nìyẹn.
And again, they don't even want us to live. They don't want us to breathe. Do they just want to kill all Nigerians? If you kill all Nigerians, then who are you going to rule? Who are you going to lead? Please come to our aid in Nigeria. This is getting too much. Presently, most of our active farmers that are in northern part of Nigeria, they have been displaced by these so-called Fulani herders that have been brandished as a bandit or wherever. But in most cases, they have displaced most of the active farmers. They are deal with cultivating large vast of land. Most of them now, they have been displaced. They are in the IDP camps when they should be at the farm. And for those of us that we are even doing all this little farming in the south, see the kind of treatment that we are getting from them as well. They've just as you can see, this is a live video. So is this a war of hunger? Are they trying to wage war on us through hunger?
Ogun ebi, ogun ti dé.
This intimidation is just, this oppression is just unbearable. It's becoming, is unthinkable.
This is the height of in who, I just don't know the kind of adjective to use again. If you are me, you will be so demoralized to even continue work here again.
Ọmọ Yorùbá, ẹ má tẹ̀lé wọn o. Ogun ebi, ẹ má tẹ̀lé àwọn ẹlẹ́sìn. Ogun ebi náà fi ń jà wá ńlẹ̀ Yorùbá. Wọ́n ti gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Ẹ má tẹ̀lé wọn o. Now watch this.
Da igba màálù tó bá ti mọ́ pàdánì tí wọ́n á ń dà wọ́n lọ, ibi ó bá da màálù lọ ni màálù ń lọ. Èèyàn ló ń da màálù sínú oko, ṣùgbọ́n tí àgbẹ̀ bá wá lọ mú àdá tó ṣá màálù, tó a ṣe case kan láìpẹ́ yìí náà pẹ̀lú àwọn ṣẹpẹtẹrì, case yẹn tẹ̀ fẹ́ dá wàhálà lẹ̀. Wọ́n ti bu màálù pẹ̀lú àwọn àmọ̀tẹ́kùn náà ni pé òbó ni ọkùnrin sọ lẹ́ẹ̀kan. Èyí tí ò yé, tí ò hàn sáwọn èèyàn, ó pọ̀ ju tó hàn sí wọn lọ. Ọ̀rọ̀ tẹ́ láwọn àmọ̀tẹ́kùn sọ tẹ́ ṣe lẹ́ẹ̀kan, tẹ́ ní ẹ kò yẹ kí wọ́n tún wà bí pẹ̀lú tẹ́ ṣe sámọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn ló misbehave, kò hàn sẹ́yìn.
Ṣé ẹ̀ ń gbọ́?
Tó bá ṣe case yẹn, àwọn àmọ̀tẹ́kùn ò forí ko tó pọ̀. Kò hàn sí ìyàn mi sì jẹ́ ó hàn sí yàn. Kódà èmi mo mọ bóyá paná ẹ̀ lọ́dọ̀ area commander, ọ̀gá wọn bàdàn gbọ́. Ọkùnrin gíga tó kọlà tó ga yẹn tó jẹ́ igbákejì, ó wá bá mi nulẹ̀ ni tí ń dọ̀bálẹ̀, ṣùgbọ́n kò hàn sẹ́yìn. Ẹ̀já fìbẹ́lẹ̀ ṣe rí kí àgbẹ̀ ó mú àdá kó ṣá màálù, kó ṣá, kó ṣe gbogbo ẹ̀, kó ti wúndì màálù, kó tún wá wá sí station pé màálù jẹ oko òun. Ẹ dákun, ṣé kò tí mo fi lò lọ́wọ́ rẹ̀? Àbí ó ti ṣá màálù dáadáa, kúkú fara mọ́ oko rẹ̀ tán jẹ ni. Bọ̀ tí Fúlàní bá wá padà wá lẹ́yìn tó wá bá wa pé àgbẹ̀ ṣá màálù òun ládàá, á mú àgbẹ̀ yẹn o, á mú.
Wọ́n máa mú àgbẹ̀ yẹn.
Ìbá àmọ́ wa ní Fúlàní jẹ́ oko òun o, ó ṣe gbá o, ó ṣe kò kàn anybody mọ́, because o report pé Fúlàní jẹ oko ẹ. Fúlàní ló wá report wípé àgbẹ̀ ṣá màálù òun ládàá. So ibi tí àgbẹ̀ ti wá ṣá màálù ládàá tó ti ṣe gbogbo ẹ̀ yẹn, nígbà tí àwa bá invest, àgbẹ̀ gan ti ṣàṣejù.
Àgbẹ̀ ti ṣàṣejù.
Ẹlòmíì, Fúlàní kàn lè da màálù kọjá lásán, yọ attack wọn ni. Fúlàní ò jẹ oko rẹ o, kò sí kankan o. A mọ̀ pé lóòótọ́ tó bá da màálù kọjá, ó lè ti ẹsẹ̀ àwọn màálù, ó lè ba ebè jẹ́, ó lè tẹ kinní kan pa, àmọ́ Ṣùgbọ́n wá report.
Kò lè gbọ́dọ̀ sọ̀rọ̀.
Ìmí àwa lóko àṣe case kan, oko tiẹ̀, ká sọ pé bíi lóko tiẹ̀, àwọn Fúlàní kọjá lọ ní ojú títì, ó sì fi oko ẹ̀ lẹ̀, ó fi obi tó ti ń dá oko rẹ̀ lẹ̀, ó sì lọ bá wọn lójú títì. Ìjà dé, wọ́n kóra wọn wá, ẹnì ṣó lóko adébí oko, kò sí nǹkan kan. Fúlàní ní ojú títì lòun ti ló ti wá bá wọn. Ṣé mọ̀ gbogbo orúkọ bá yẹn ṣe rí téèyàn ò bá farabalẹ̀, because iṣẹ́ tá à ń ṣe, gẹ́gẹ́ bí nǹkan tí àbá yẹn sọ lẹ́ẹ̀kan, bí ẹ̀ ṣe iṣẹ́ tí ò dá láyé tó bá mú jẹ, ṣé ó lè mú tọ̀run jẹ ni? Kò possible.
Ẹ̀hún yìí náà ni.
Ṣó yẹ yín? Mo wà pé mo ti rí àwọn ojú bíi mélòó mélòó kan tí mo ti bá treat case màálù jẹ kó jẹ màálù jẹ kó bí. Ṣó yẹ yín? Ṣé rí iṣẹ́ tá à ń ṣe?
Just like that. It's not possible. Wọ́n fi bá sọ fún yín pé ẹ̀yìn ìbá fi kẹ́ sọ́kọ́ ìjẹ́dí àwọn abẹ́ kò fi lè sọ lóòótọ́, ṣùgbọ́n mọ̀ tó wá kí ló dé, kí ló dé òkè ó lè ti dájọ́ kó lẹ́kọ̀ọ́, kí ló dé tàbí mu. Ṣé bí tó kọ̀ kò bá permission lọ́wọ́ nílé ni tó bá bá permission àti pẹ̀lú lé o lè ní ẹni tó kò mi tí ò gba permission. Ìyẹn orí tú tírìtì rẹ̀ eléyìí ó kọ̀ sára ìlú generally. Ìjọba ìbílẹ̀ wa wọ́n gbé wọ́n tún tò yìí ṣe fún torí ààbò ìlú. Nílẹ̀ yìí náà wọ́n tún gbé bá sí fún yín.
Gẹ́gẹ́ bíi pé ó lè ràn yín lọ́wọ́ sí rírí la gbé pé wọ́n gbé machine fún yín, machine ò àárí ẹ̀ lò ó, mo ní machine wà. Mo dúró.
Ọ̀gá pápá
Ṣe.
Ọlọ́wọ́ ṣàlùwà.
Ọlọ́run jà fún wa.
Nígbà tẹ́ ń sọ̀rọ̀, ẹni pé ẹgbẹ́ yóò fi poison síbi ẹ̀yìn oko rẹ̀, àbẹ̀ ẹ̀kọ́ ni. Ìyìn ní poison lọ́wọ́, mo sì ní àrá. Wọ́n á gbé síbi oko, ibẹ̀ tó bá ti jẹ mọ̀lú ní káàrọ̀ sápa gbogbo nǹkan wọn. Tí àrá bá sapa ní ṣé mo lè fi ní àyíbá wò?
Ẹni ṣe ẹ.
Àbí ká máa fi poison sí ìjẹ ẹran oko. Àfi poison sí. Àfi poison sí o. Nígbà tá a fi poison sí, wọ́n á rí pé yes, àwọn yẹn wọ́n sì hàn mí léèmọ̀. Gbogbo àtà bá sì ń lọ, àwọn náà wọ́n ń jà ní. Ẹ wá ní òwẹ́, màá dàgbọ́n tá a bá kọ̀. Dábẹ́ tó wá sí gbogbo ara wa ń sá. Mọ́tò wa kúlẹ̀ ẹ̀dá kò sí wọn jẹ̀bi náà gbà wò lórí ọ̀rọ̀ yìí.
Mo ti gbọ́rọ̀ yìí.
Torí pé ẹ ohun tẹ́ ẹ bá mú ní wọ́n fi ṣe security.
Ẹ mo ti gbọ́rọ̀ yìí, mo ti gbọ́rọ̀ yìí.
Mo kí ọ̀gá DPO, ọlọ́wọ́ òní bá wà ní jẹ́ ẹ̀rí nígbà tẹ́ dé àyè ẹ̀ introduce ara yín gẹ́gẹ́ bí DPO tí wọ́n gbé wáyà yìí pé at present tó ẹ̀yin ni DPO ilẹ̀ yìí, ẹ̀yin ọmọ tí wọ́n lè gbé yín lọ́la o. Ẹ̀ introduce ẹ̀. Advice mi fẹ́ fún yín ni wípé ever before your arrival, kó tó di pẹ́ dé, àwọn èèyàn ti ṣe DPO bí yìí. Mo fẹ́ kẹ́ ẹ nífẹ̀ẹ́ àwọn Yorùbá tó ń ṣe àgbẹ̀ ju àwọn bòròró lọ. Tẹ́ bá nífẹ̀ẹ́ Yorùbá ju bòròró lọ, ẹ gbádùn bíi. Ṣùgbọ́n tẹ́ bá ní bòròró lẹ nífẹ̀ẹ́ jù, ẹ lè gbádùn bíi yìí o. Ẹ rí mo ti fẹ́ rí several occasions, tẹ́lẹ̀ ń bọ̀ wá, tẹ́lẹ̀ ń bọ̀ wá, ǹjẹ́ mo ti rí ẹ̀sùn mọ́ tẹ́tẹ́ mi náà ń ṣe?
Wọn ráyè tí yín.
Ẹ rí pé bọ́ọ̀yì ń béèrè question kan lọ́dọ̀ yìí tó wà very very tó ti di rumors nílùú yìí nísìnyí. And it wasn't rumors. Ṣẹ́wọ̀ tí ẹ bá wá, tí wọ́n bá bí yẹn lé tó dáa, ìyẹn ní ó train ara rẹ̀ kọ́mọ́ bá ìdílé nìjẹ́. Ó dàbí ká pé àwọn èèyàn wọn ọ̀kẹ́ ní sọ fáàkì fún yín ni. Tọ́ba yìí pé lálẹ́ lẹ bá wáyà yìí, bóyá wọ́n wà yín tí toró ti sún wọn. Mo sọ pé lálẹ́ lẹ bá wáyà yìí, wọ́n bá yín já. Ẹ̀hẹ́n, tí ẹ mọ̀ pé ìṣọ́mọ yín láti ẹ̀ ti fi ń jẹ mọ́ lẹ́nu ẹ mọ́ tẹ́tẹ́ mi ń ṣe. Ẹ̀hẹ́n, tó níbi èmi ń lọ ní pé èmi fi Ọlọ́run ló mọ̀ ní mo fi bẹ̀ yín. Mo fẹ́ kí ẹ yí ìwà yín padà, kí àwọn àgbẹ̀ ó gbádùn yín ju àwọn bòròró lọ.
Ọ̀rọ̀ àkọlé wọn kọ́ fẹ́ sọ nípa ọ̀rọ̀ àgbẹ̀ àti bòró yìí náà ni. Incident kan ṣẹlẹ̀ sí wa bóyá ní oṣù kẹfà. Bòró fẹ́ wọ oko, ọmọ ẹ lọ lè pé kó kúrò ń bẹ kí bòró ní ọmọ wọ̀kù, ó súnmọ́ báyìí, ó bú ládàá ni. Ẹ̀pọ́n ló gbé délé. Nígbà tó gbẹ́pọ́n délé, wọ́n lọ report station, wọ́n lọ pé bàbá dógó ní pé ọmọ rẹ̀ ọwọ́.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún àwọn bàbá wa yìí. You can imagine how bold this baba is. Ṣe gbọ́ ọ̀rọ̀ ní ẹnu ọlọ́pàá tó jẹ́ ọmọ Yorùbá? Tá a bá sọ fún yín pé Nigeria is not for us, ẹ ní gbàgbọ́. À ń pariwo Yorùbá nation, Yorùbá nation, ẹ rò bẹ́ẹ̀ à ń ṣeré ni. Àwọn people ti wà compromise. Many of you, tá bá wo fídíò madam ọ̀gá do the needful, tí àwọn àgbẹ̀ bá ń pariwo síta pé wọ́n kó ẹran jẹ oko àwọn, ẹ máa kọ́ pé do the needful, if na me, I go do this. Ó ní ọ̀gá ọlọ́pàá sọ fún ẹ yẹn. Tí màálù bá wá sí oko ẹ, tó bá jẹ oko ẹ, Tó bá fi lè bu màálù ládàá, àwọn á mú ẹ. So we cannot fight back. We cannot ṣá màálù ládàá to defend ourselves wípé má kó ẹran ẹ wọnú oko mi mọ́. Wọ́n ní má fọkọ mi dáná, ọjọ́ kan lèèyàn máa ń kọ̀. But àwa Yorùbá àwọn àtó bẹ̀ láti kọ́, right? Ẹnu ọlọ́pàá lẹ ti gbọ́rọ̀ yẹn. Ṣe bí àwọn àgbẹ̀ pé Ọlọ́run tọ̀, Ọlọ́run ó gbèjà wa. Kí bàbá tó wá dìde tó sọ̀rọ̀ yẹn, that man is so bold. Àwọn bàbá tèmi máa ń like àwọn èèyàn bí bàbá tèmi nìyẹn, tí wọn ò ní kọ anything. Tàkátà pàrà báyìí, àgbàlagbà máa ń sí tọ́ tó bá ti yí láì jó ti di kẹlẹ̀bẹ̀ ni. Àwọn tó máa lè sọ̀rọ̀ síta, tó máa lè sojú abẹ níkò, even though bàbá yẹn fi ọgbọ́n ṣe é, ṣùgbọ́n ó rán ọlọ́pàá yẹn sílé, ó rán sí àwọn tó bí tí ò ní mú wàhálà dání, tí ò ní mú case dání. Ẹ wo má mo kọ́kọ́ ṣòfin yẹn, graduate, university graduate, tó bá wá dìde nísì, tó bẹ̀rẹ̀ sí ní ṣe yahoo yahoo, tó bẹ̀rẹ̀ sí ní ṣe wáyàwáyà. Even though I am not supporting fraudster, I am not supporting crime, Nigerian government will now stand up pé stop spoiling Nigerian names. Àbí Nigerian name ni àwọn ọmọ Nàìjíríà bó kọ Nàìjíríà jẹ́ níta níta. Wọ́n ti gbàgbé wípé bàbá tó bímọ tí ò kọ́ ọmọ tó ń fowó kọ́lé, ọmọ tí ò kọ́ ló máa gbé ilé yẹn tà. Ibo ló fẹ́ mú Nigerian passport dé tí wọ́n fẹ́ regard àṣeyàn? Wọ́n máa wẹ́ bí olè ni, because wọ́n ti rí Nàìjíríà bí amùsùà. Ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá alálùbáríkà, má tẹ̀lé àwọn tí wọ́n ń jà fún ẹ̀sìn. Mọ tó kàn nínú ayé ẹ pé ibi tó wà yẹn is not for you. Àṣà máa yìí ni, how many times will I tell you Nigeria is not for you? Is Nigeria for the Yorùbás? Ṣé Nàìjíríà wà fún wa despite pa ní àwọn aṣojú, a ní àwọn aṣíwájú tí wọ́n fìyà jẹ wá? You heard that man right. You heard what he said. Intimidation. Tó o bá sọ̀rọ̀, wọ́n á fa idà yọ. Òní má tó sọ̀rọ̀ gbẹ̀yìn ní tó sọ̀rọ̀ gbẹ̀yìn lára bàbá yẹn sọ pé wọ́n fẹ́ da màálù wọnú oko. Ẹnìyẹn dẹ̀ sọ pé ẹ má da màálù wọnú oko. Ó ní wọ́n bù lẹ́pọ́n lẹ́yìn, wọ́n ṣá, wọ́n bù ní àdá lẹ́yìn, ẹpọ́n ló gbédélé. Kí lẹ́rí tí ọlọ́pàá yẹn ń ṣe? Ọlọ́pàá yẹn ló ń gbẹnu wọn rojọ́, tó ń defend wọn. That is what they do. Imagine tí màálù bá jẹ oko ẹ̀, tó bá bu màálù ládàá. Even tí ọmọ bá jẹun tó yẹ kó jẹ, èèyàn á bù ní ẹgba. Tí ọmọ bá jẹun tó yẹ kó jẹ, èèyàn á ṣá ní ẹgba ní ọgọ́rùn. Ṣé màálù ló lọ sínú oko àbí èèyàn ló dà lọ síbẹ̀? Watch the first video again. Máa yẹn ní àwọn ò rí òjò níjẹ̀bú Òde. Ta ni governor Ìjẹ̀bú Òde? Under state wo ló wà? Ṣé à ní governor mbẹ? Ṣé Ìgbò ní governor tó wà ní state yẹn? Wọn ò rí òjò, wọn jà wá rí òjò, wọn wá gbé ebi, ogun ebi lélẹ́yìí. Wọ́n fi ebi gidi, wọ́n ń bá wa jagun. Fúlàní ń bá wa jagun with the support of their elders and leaders, including with the support of our Yoruba elders and leaders. They are supporting them láti pa gbogbo ọmọ Yorùbá tán. Máa ẹ̀ dẹ̀ béèrè lọ́wọ́ yín o. That farmer asks, ó ní tí wọ́n bá pa gbogbo ọmọ Yorùbá tán, ta lè máa ṣe olórí lé lórí? Ẹ wá kó, ẹ wá da ẹ̀sìn sórí íńtánẹ́ẹ̀tì. Ọmọ Yorùbá tó bá ní làákàyè, ọmọ Yorùbá tó bá ní ọgbọ́n lórí, máa tẹ̀lé wọn o. Ọmọ Yorùbá tó bá ní làákàyè, máa tẹ̀lé wọn o. Fi wọ́n lẹ̀. Wọ́n fi ẹ̀sìn distract wa ńlẹ̀ Yorùbá ni. They are talking about ẹ̀sìn ẹ̀sìn. Go and watch nǹkan tí acres of land tí governor Niger State tó fi dá oko lọ rẹpẹtẹ, tó ká àwọn tractors oríṣiríṣi wọlé. Wọ́n wẹ́ẹ́ dá wọ́n bọ̀nú bí wọ́n ṣe dá oko lọ rẹpẹtẹ.
Tí wọ́n kó àwọn irinṣẹ́ oríṣiríṣi wọlé láti ìlú òyìnbó, ṣé Fúlàní kan wá da màálù lọ sínú oko yẹn? Ìgbà tí wọ́n bá rí bẹ́ẹ̀ da màálù wọ̀, wọ́n wá dà wọ́n wá sí South West. Ṣé wọ́n tẹ̀ ti dà wọ́n wọlé ni? Òkọ́ ni wọ́n ń jẹ oko lójoojúmọ́ yẹn. God bless you, Governor Ṣèyí Mákindé. I saw what you did. Tẹ́ ẹ bá ṣe eré Yorùbá Wuyì lórúkọ mi, èmi á sọ pé ẹ ṣe dáadáa. Tẹ́ ẹ bá ṣe dáadáa, máa sọ fún yín. Ẹ̀yin governors tó kù ńkọ́? Governor Ṣèyí Mákindé, ó ṣe tí ó tún fi àyè màálùú kalẹ̀ láti máa sin màálùú tiẹ̀. Tí gbogbo wa bá wá pawọ́ pọ̀ lóòótọ́, wọ́n ti ṣe meeting, àwọn fẹ́ máa ṣe o màálùú o, kó ká máa sin etí ẹ o. Wọ́n sọ̀rọ̀ state police, àwọn wèrè yìí láwọn ò fẹ́ state police, because tẹ́lẹ̀ bá jẹ́ state police, ọlọ́pàá tó ń sọ̀rọ̀ DPO yìí, bí wọ́n bá jẹ́ state police, bóyá ẹnu ẹ̀ á tọ̀rọ̀ díẹ̀, á lè sòótọ́ ẹ̀rù tó hùkú wọn sí. Téèyàn bá ṣe láyé, téèyàn bá dájọ́ láyé, á lọ gbà lọ́run. Stop deceiving us with ọ̀run. We have to do ayé first. Ayé la máa ṣe ká tó ṣọ̀run. Àwọn bàbá wa ní làákàyè, wọ́n ti sọ yẹn tipẹ́tipẹ́. This is Ghana yam. Ga òní ó sì rí fresh Ghana yam produce of Ghana. Òní tó ti rí dáadáa, ó là ń rà mí bí gbóńdúke. Ó ti rí, ó ti rí bó ṣe rí gbóńdú ẹ̀. Sometimes 12 or 14 ló wà nínú pálí. Sometimes wá tóbi jù bẹ́ẹ̀ yẹn lọ, eight ni. Wàá béèrè lọ́wọ́ mi pé ló lára. I pay over $100. O gbọ́ mi dáadáa o, over $100 ni mo fi rà á. Ẹ̀yin tẹ́ bá ti download Tap Tap Send láti send owó sí Nàìjíríà, ẹ lọ bá mi download. Euro lè fẹ́ send ní, pounds ní, yẹ́mẹ̀lẹ́wà ní, dọ́là ní. Ẹ lórúkọ mi, Abiola TTS, Abitts, Abiola, Abiola TTS, that's Abiola Tap Tap Send. Ẹ lò ó láti fi owó ránṣẹ́ sí Nàìjíríà. Tẹ́ bá lò ní àkọ́kọ́, wọ́n á fún yín ní bonus torí pé ẹ forúkọ mi sí. No, kò sí pé wọ́n fẹ́ charge yín ní and direct deposit ni. Now, iṣu tí mò ń sọ fún ẹ, èló ní $100 ní owó Nàìjíríà? Almost ₦150,000 ni mo fi ra bọ́ọ̀sì iṣu kan. Kí tó tóbi ń bẹ̀ lélẹ̀, ó ní kò yọ àwa méjì. Almost ₦150,000 la fi ra bọ́ọ̀sì iṣu kan. Ìjọ mélòó la fẹ́ fi jẹ? Ìgbà míì gan ẹ̀ sè, tẹ bá tún lọ bí iṣẹ́ tó bá ṣẹ́kùnlẹ̀, ẹ máa fílẹ̀ ni. Tó bá máa dé ńgbà mi tó ráyè, wàá dà sí garbage. And they keep on producing, they keep on producing from Ghana, making their ways, earning their money. Wọ́n rí burúkú owó nínú farm production. Because you know why? If you have been following me, like I said, lọ wo fídíò tí mo show fídíò ẹ̀ bí past 2 years ago, níbi tí olórí àwọn ọmọ ogun Ghana tó ti sọ fún àwọn ọmọ ogun Ghana pé ẹ wọ gbọ́ tí wọ́n ṣé wọ́n lè yìnbọn tó wà ní, ẹ pa wọ́n pa púpà, ẹ fojú wọn hàn èèmọ̀, ẹ lé wọn kúrò nínú igbó wa, ẹ flush wọn dànù. Wọ́n fojú wọn hàn àtàlátà bàbá àlàrúbá. Wọ́n lé wọn kúrò lẹ̀ Ghana. Lẹ́yìn tí wọ́n lé wọn kúrò Ghana, wọ́n kó wá sí Nàìjíríà, because Nàìjíríà gba olè, ó gba ọ̀lẹ. Tó bá ti sọ pé Ọlọ́run o, tó bá ti, if your Ọlọ́run cannot come down láti wá sọ dìríkà rice di ₦200, forget it. Mi ò bá ẹ sọ pé kò sí Elédùmarè, kò sí, mi bẹ́ẹ̀ sọ pé kò sí Ọlọ́run ọba, but Ọlọ́run has already give you ọpọlọ tí wàá fi ṣe ayé ẹ. Ọpọlọ tó lọ́run fún Ghana tí wọ́n kúrò ní Nàìjíríà tó ti ń ṣe àtìpó, tó fi wá di pé Nàìjíríà wá dé tó ń ṣe àtìpó ní Ghana. Ṣé ọpọlọ yẹn ò sí lórí Nigerians mọ́ ni? South Africa tó wá ṣe àtìpó ní Nàìjíríà, wọ́n wá dẹni tí Nàìjíríà lọ ń ṣe àtìpó lọ́dọ̀ wọn.
Ọpọlọ yẹn dà? Wọ́n ti gbé fún ẹ̀sìn. You think God is coming to deliver Nigeria, to save Nigeria? Dey play. Ọlọ́run dey play. Ọlọ́run ò ráyè tiyín. Ọlọ́run ò ṣe kí ni, kò ráyè tiẹ̀. Bàbá ò ní ra biro, pencil, uniform, ìwé, everything fún ọmọ, kó wá rán ọmọ yẹn dé school, kí ọmọ yẹn máa wá expect pé kí báwọn bá wọn ní class, wọ́n bá wọn kọ ìwé. It's not done. Ẹ má tẹ̀lé. Ẹ bá mi kọ sí comment section. Ẹ ọmọ Yorùbá alálùbáríkà, ẹ má tẹ̀lé wọn o. Gbogbo ọmọ Yorùbá tó rí ẹ bá pé, ẹ má tẹ̀lé àwọn tí wọ́n ń ja ìjà ẹ̀sìn o. They are just using that religion to divert us. Diversion ni wọ́n fi ń ṣe, ká má mọ̀ ọ̀nà ibi tá à ń lọ, pé Nigeria is not for us. Nigeria ò ní future. Futureless country ní Nigeria. Níbi tí Nigeria bá dé yìí, àwọn ọgbọ́n tó sọ kò sí njọ́ tó ti ń gbọ́ pé wà Nàìjíríà, Fúlàní herders wo ni wọ́n prosecute? Tell me. Even Governor Babajide Sanwó-Olú of Lagos State is trying láti pawọ́pọ̀ pẹ̀lú Niger State governor kó máa support Lagos State ní oúnjẹ. After the yẹn wá sórí, ó wá sórí internet on live show lórí TVC, lórí television show. Ó wá síbẹ̀ live show. Governor kí lorúkọ ẹ̀, Niger State said oúnjẹ ìlú àwọn, any trailer tó bá wọ ìlú àwọn ara oúnjẹ, ó ní kí àwọn ọmọ ìlú òun dá trailer yẹn dúró, kí wọ́n offload oúnjẹ inú ẹ̀, kí wọ́n dẹ̀ jẹ. Ó ní kò sí tó máa ṣẹlẹ̀. Ó ní kí wọ́n nìṣó ní any station. Ó ní any kan, anywhere tí trailer bá wọ̀ nílùú òun tó bá load oúnjẹ, àwọn ò fẹ́ mọ ibi tó ti ra, àwọn ò fẹ́ mọ iye tó rà. Even àwọn tí wọ́n lọ ra oúnjẹ ní state míì, wọ́n ní wọ́n ń pẹ́ ọ̀nà Niger, ọ̀nà Niger ní Niger State ọ̀hún bí ẹ̀dá kó o fi trailer gbé oúnjẹ kọjá níbẹ̀, wọ́n á dá ẹ dúró, wọ́n á dẹ̀ offload gbogbo ẹ̀, wọ́n á dẹ̀ pín mọ́ra wọn lọ́wọ́, kò dẹ̀ sí tó máa ṣẹlẹ̀. He said we are not selling out in large quantity. Àwọn oúnjẹ tí à ń gbìn nísìn, a máa jẹ́, a dẹ̀ máa reserve tó kù ni. Why are they reserving their food? Why? Kí ni ìwọ lè kó wọn ṣe nítorí ẹ̀ reserve oúnjẹ wọn? Wọ́n dẹ̀ fẹ́ bí pa wá ní Nàìjíríà, ní South West. Wọ́n ń da màálù jẹ oko tiwa. Wọ́n wá gbé ẹ̀sìn lé wa lọ́wọ́. Wọ́n ní ká máa jà fẹ́ sìn. Tó bá jí ọmọ Yorùbá tó bá ní làákàyè, torí ẹ̀ bá pé, o ò ní bá wọn jà fún ẹ̀sìn. Ẹ má tẹ̀lé wọn o. Ẹ má tẹ̀lé àwọn tí wọ́n ń jà fún ẹ̀sìn. Ọmọ Yorùbá, ẹ focus, ká mọ ohun tá à ń fẹ́, ká mọ ibi tá à ń lọ. Yorùbá Wuyì lórúkọ tèmi. Yorùbá Wuyì lèmi ń jẹ́. I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọlọ yìí, olóyè tí ò pé méjì, abẹ̀mí ọmọ òṣè pààrọ̀. Ẹ tó máa parọ́ tèmi, adéwájú federal government tó bá tó wá sign ẹ̀, adéwájú Elédùmarè. That means to say a kú bí 99 times 99 times Elédùmarè tó wò pé ṣé kò ń wò ṣe. If you have not subscribed to my YouTube channel, what are you waiting for? Ẹ tẹ subscribe button yín, ẹ tẹ notification bell yín kalẹ̀. Kí lẹ rí sọ̀rọ̀ tí mo sọ yìí? Ṣé ká máa jàjẹ́ ẹ̀sìn? Ṣé jẹ́ ẹ̀sìn ló kàn wá kàn? Òun kọ́ ló kàn wá kàn. Ìyẹn kọ́ ló kàn àwa kàn. Ẹ má tẹ̀lé wọn. See you on my next show. Thank you.